Sọ ká máa sọ ẹ̀hẹ́n léra tá bóyá tírú àwa wọ̀nyí bá ń sọ á máa nítumọ̀ díẹ̀díẹ̀ lọ́kàn àwọn tó jẹ́ wípé wọ́n ti fi ayé wọn jin èṣù, tán dẹ̀ mọ̀ pé òpin wọn kò ní dáa. Títí di àkókò yìí, mi ì rò pé a ti rí èèyàn kankan wọ́n dẹ̀ ti kú tán pátá. Kò ṣe dìgbà tán bá gbé èèyàn wọnú ibojì kan tó sọ pé ó kú. The moment any individual in life cannot act reasonably, the person is as good as dead. Ó ti kú ni. Sad. Uh-uh. But for me, I say it with all assurance. This matter will come to a logical end. Kò sí ní anybody lè ṣe sí. Justice for Mohbad. A máa wakọ̀ yẹn gúnlẹ̀ pẹ̀lú ìdánilójú ni mo sọ fún yín. Ìtọ́kàn dùn mí bẹ̀ ni wípé ẹ ní sùúrù. You are running a matter of this magnitude in 2 years and you think that you can get justice like that? Ọlọ́run gan tó gbé wa rìnrìn àjò yìí lọ́dún 2 débi tá a dé káàkì káàkì káàkì. Ah, you do not know the ring of these persons. You don't know. Eh? Cynthia, you know what happened? Let me put it this way. Bẹ́ẹ̀ mi ṣe rí i pé ó jẹ́ pé ó máa padà jẹ́. Ṣé ẹ rí gbogbo odi? I will say it in English, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ fi Yorùbá sọ. Gbogbo odi tó yí Cynthia ká la wó lulẹ̀. Bíbélì náà ti sọ. Ó ní ta ló fẹ́ wọlé alágbára láì ní kọ́kọ́ mú alágbára náà soná kó tó lọ gba tó wà lọ́wọ́ ẹ̀. Every backup Cynthia ló máa wó lulẹ̀ pátá, wọn á wá mú lága. Bọ̀ pé Mohbad ò ní gba justice ni, ẹ kọ̀wé ẹ̀ pàtì, ó máa gbà á. Ó máa gbà á. Ta ló lè mọ̀ wípé Almighty Ìyábọ̀ Òjó ó lè débi tó dé lórí ìrìn àjò yìí? Ta ló lè mọ̀? Kò sí. Àwọn tó bá kù bẹ́ẹ̀, gbogbo wọn ń lọ ni, kò sẹ́ni tó máa kú. So ẹ má jẹ́ kí àárẹ̀ ṣe ọkàn yín rárá. Ẹ àti ẹ̀rí nǹkan kan, ẹ àti ẹ̀gbọ́n nǹkan kan, èkìní kan kìnìkan. Èyí tí Naira Marley sọkúnlẹ̀ yìí, ẹ ti ẹ̀jẹ̀ á yànnà náà ẹ̀ ná. Nǹkan tó bẹ̀ mí débi bẹ́ẹ̀ nìyẹn. Nǹkan tó bá èmi débi nìyẹn. Wípé this that Naira Marley has said, this that Naira Marley has done by that video, it is worth my praising him and eulogizing him. Because the space of time between when Promise left his home, even nígbà tó wà lọ́dọ̀ bàbá ẹ̀, once in a while, bí òun àti Owódùnní Ibrahim bó ṣe close to, they get to be with friends, wọ́n á jọ ṣeré, wọ́n á jọ lọ ṣiṣẹ́ carpenter, wọ́n á jọ ṣe gbogbo àwọn nǹkan papọ̀. And at 18, ó ti mature, ó kúrò nílé. Bóyá tó bá lo, bóyá 18 yẹn, I cannot pick his age. Bóyá ìgbà yẹn lọ, 2019 or so or whatever, mi ò rántí. Ẹ̀yin oní oyin mathematics, ẹ bá mi calculate ẹ̀. Because 2019 ló wọlé Naira Marley. 2019 ló wọlé Naira Marley. What transpired, neither do we know.
Ṣùgbọ́n ìjọ tí wọ́n ti táwọn Wùmí ti mú kúrò nílé, tán ti ní pé kó lọ gbalé. Àtijọ́ tán ti ní wípé kó lọ kúrò nínú ilé yẹn, ó ní ìrìn àjò ẹ̀ ti dàrú. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad lọ́wọ́lọ́wọ́? Gbogbo ìgbésẹ̀ ìdánilójú wípé a máa rí òkodoro ọ̀rọ̀ yìí ni o. A máa rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. If there is anybody still against Naira Marley now, then it is better, and you say you are with us, please go and pitch your tent with Iyabo Ojo as well as the people supporting Cynthia. You are together on that. Turn back if you have the mind. Ẹ ṣé kò wá bully ẹni? You do good to somebody. Ẹni yẹn sọ wípé kí ló ṣe fóun? Ẹ mo fẹ́ wo bó ṣe máa react nígbà tó bá kàn ẹ́. I will not have time to do this in the evening nígbà tá a bá fẹ́ ṣe kínní vigil, but it has been on my mind to say they should have a rethink. Alábàjọ tó jẹ́ wípé justice ò tí ì wá nítorí ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ kan àti tààlẹ̀. Wọn ò tí ì kú àbí? Bẹ́ẹ̀ ni, but wọ́n ti kú tí ò bá jẹ́ pé torí tọlọ́run ni. So the Lord will clean all of those things first kó tó wá di wípé á wá gbé idà ìdájọ́ ẹ̀ jáde. Ọlọ́run á kọ́kọ́ nù torí wípé kò fẹ́ ipa ẹ̀ṣẹ̀ ní ọ̀nà bíi tí wò kó rí, and it is a sin to have alleged in unfair treatment of Mohbad by Naira Marley. Ṣe rí i pé mi ò dárúkọ Sam Larry? Sam Larry ò ní bọ́ tìrantìran nínú ìdààmú tó gbé Mohbad wọ̀. Kò lè bọ̀. Tó bá rò wípé òun bọ̀, irọ́ ni. Kò tiẹ̀ lè bọ́. Kò sí bó ṣe lè lù kó dún fún, kò sí bó ṣe lè fà á kó tóra wọn, torí òun náà mọ ohun tó ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Afẹ́nilóbìnrin kì í fojú rẹ̀ wo ni. But Naira Marley, gbogbo ìgbà tó ti bọ́ sọnù lọ́wọ́ ẹ̀, Ọlọ́run á fàánú dá a padà.
To make statement pé tí result bá jáde tí ò bá ṣe Mohbad ló bí ọmọ, so be it, and whoever mentions the name of the real father will be arrested. Ẹ jọ̀ọ́, kí ló tún kù? What more evidence la need?
Ó mọ rí padà. Bella mọ bàbá ọmọ.
Ọmọ bàbá ọmọ tó ń sọ pé dáadáa. You know all these kids tó bá máa dàgbà bá kọ́kọ́ sọ̀rọ̀ dáadáa náà máa kọ́kọ́ sọ, whether ọmọ òyìnbó ni àbọ̀ ọmọ Naija àbọ̀ ọmọ UK àbí British or whatever, dáadáa, they say that. It's also common here. Number two, ọmọ sọ pé sí my daddy kàṣẹ mọ̀ pé ọmọdé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ẹ̀ lè sugarcoat nǹkan kan fọmọdé, ọmọdé máa sọ bó ṣe rí ni. And with that statement made by Bella, who knows the father of that child, we all know pé ọmọdé ò ń ṣe ti Mohbad. So kí ni ọgbọ́n àyín nìkan tí Wùnmí fẹ́ gbé jáde lórí DNA tó máa fẹ́ prove pé tó máa fẹ́ ṣe tó show pé Mohbad ló lọ́mọ? Mohbad kọ́ ló lọ́mọ. That's all I have to say. So I'm getting emotional as I'm talking. I'm getting emotional and I don't want to get too emotional. So I rest my case. Thank you.
Thank you very much, ma, and God bless you for all you do. It's a sad story, but at time we just need to put some life and just laugh about it. Because if we want to get too serious, it can result to being emotional breakdown. So it is what it is. The people that are working with the lady that came out, that she has a baby for Mohbad, please continue the work. Enough, no costs, in no time. We want Baba Mohbad to establish a conversation, a communication with this lady via video and establish that there is this child before we start talking about the process of the DNA. We'll do the DNA, and she said she's ready to do DNA. There is only somebody that is not sure that will be asking for court order.
So we think we like that because we don't like what will stress us also. So since we are not going to apply for court order like that, we can take sample by weekend. We take the sample by weekend, then we send it to the appropriate lab and we do it. So it's not, we don't have to come online to ask for money for the DNA. We still have some cash that's still in the DNA account. We use it to run it. Let's first establish since she's ready to do it without court order. Let's establish. Yeah, this weekend, if she's certain, if she's ready, anybody, the people that are talking to her, please tell her that if she's ready, we can take the sample this Saturday and send it to the necessary lab. Let's get it done. We do the grandchild with the grandfather. And if truly is Mohbad, then Baba Mohbad's DNA with the grandchild will put the paternity of the child, and we'll rest on that. At least we'll be able to put this whole rumor, we'll be able to put it to an hold. And please, people that are talking with her, kindly, please help us to reach out to her so that we can get it done ASAP. And for me, next tomorrow is Saturday. That's fine. You can go ahead and have it done Saturday. And I will appreciate and thank God for her speaking up. Thank God for her not being intimidated, for even having the boldness at this crucial time to come out and say that I have a baby for Mohbad. For me, it is what it is. Please, please let us reach out to hey, boss man. Hey, boss man, you miss. Boss man, you're welcome. Oh. How are you? How are you, the boss man? Emotional boss man.
How are you, the boss rat? The boss rat.
I come with I come Baba Mohbad.
Emotional boss rat.
I come Muyiwa. I call Baba Mohbad. I submitted. When they want to do the phone forensic, I told them to I. What the release, boss man? Why not to release it? Bless. Boss man, I hope you're good. Are you good? Huh? All those your lies wey you dey always tell us, we don't miss am o. I bet when you go join life again, because they always boo some people. Listen, all those things they talk, we know say na lie now. But we just dey check am say we know the you know be the kind person wey be say we go dey drag issues with. Just dey lie, the lie. All the lie wey you don lie for social space, we know. We you know. All those lies still dey there. It's Guresi that brought Oníta ló gbé Odumosu wá ní Guresi, oníbùkì Jesse. Everything record dey. Ẹ̀ta ló ṣe lé. I was the one that brought Muyiwa to Baba Mohbad. Na that lie. Ọlọ́run tó wáyé pé bossman wà lẹ́gbẹ̀ẹ́ mi ni mo lè gba etí ẹ̀. But I know the kind lie wey you suppose dey lie na. You wey no be Ara Ekiti. Na you come bring Muyiwa Rasaki to Baba Mohbad. I introduce bossman. Ah, Ọlọ́run ẹ̀dá onílé ọlá ni ẹ́. Anyway, how you dey? I know say you go don run comot. As you just join, why just call your name like that? You go don run. You go don run. Anyway, how you dey? How is Kudi doing now? Hope you guys are good. I trust you. In don't run. Boss man. Go let me now. What is Salo? What is Salo? Let's continue. Ẹ ká continue o. Ọ̀nà kò rírì o. Ayọ̀ abara tíntín. Nǹkan tẹ́ ṣe lánàá nìyẹn tí mo fi end the life yìí. Bó na talk, na no go talk. I go believe say I just end the life again.
Mi ò lè mi lè sọ̀rọ̀ sí mo yìí take work. So ẹ má end life wa o. Ẹ má lọ dà wá sọ́sà o.
Emotionally taking work yo.
Emotional work. So that is that about the news of the Mohbad baby.
Níta another CTC, another person ni.
Mi ò lágbára. This is emotionally, ó ti affect brain mi emotionally. Emotional bond àná yẹn ti affect the brain.
Kọ̀ọ̀kan ní pé tẹ bá wà emotionally bond pẹ̀lú àwọn ọmọ yìí ẹ̀ ní mọ́lé tán gbé ni o.
Mo lè máa béèrè school tó ń lọ. Mo lè máa béèrè school tó ń lọ lọ́wọ́ wọn.
Part of the emotional bond. Kéèyàn má mọ̀ sí ọmọ tó ń lọ. Ah, ọmọ téèyàn bí, emotional bond ni. Àwọn definition tí ṣó tóbi fún emotional nìyẹn. Tó tá bá ti rí gbogbo ẹ̀bẹ̀ yẹn, a mọ̀ pé ìyá yẹn wà emotionally bond pẹ̀lú ọmọ ẹ̀.
It is what it is. It is what it is.
Tagùrẹ́ sì fẹ́ sọ̀rọ̀, ta ló dá wọn dúró?
Emotional Guresi. He has advised us to not be.
Mr. Emotional Guresi bólẹ̀ gbalẹ̀ ẹ̀ on mute. Ẹ̀ on mute.
Every Guresi lè wọ́n lè wà ní Ìkẹjà. Okay. So thank you, thank you, thank you, thank you very much. You're far too kind. You're far too kind.
Ẹ play music, honourable.
No, mo ń kà kankan ni mo mọ̀. I'm just trying to read something. I'm coming.
Síta ní Kọ́láwọlé Salami. I think Mr. Kuresi is not here.
Another emotional bond náà tún nìyẹn báyìí.
Cynthia Omowumi in the witness box.
Okay, Sanalaide said he's the lawyer.
Yeah, I know he's a lawyer. I want to know who is representing. Okay, let's quickly go through this cross-examination. Let's quickly go through this cross-examination. Cynthia Omowumi, is that your name? Yes. I want to ask you, North, how you doing? My brother, I sight you. How are you doing? Èwo ni good afternoon, sir. Alábòsí ni. Let me continue reading. Can you put a time frame to when he died? I think it was around 3 something p.m. on Tuesday afternoon. On that day that he died, where did he die? Note, even Coroner inquest forget to establish what Wunmi said. The verdict of the coroner did not reflect what Wunmi said. God bless you, this lawyer. Loud and clear. Can you put a time frame to when he died? I think it was around 3 something p.m. on Tuesday afternoon. On that day that he died, where did he die? He died in the house. Do you hear it? Even Wunmi herself said he died in the house.
In an exclusive interview, she said he died in the hospital.
Who said it on one interview as well that she's died. I think she died on their way to the hospital, but the hospital confirmed when they got there that he has died. And olórí burúkú lọmọ yẹn, irọ́ ti bà tiẹ̀ jẹ́.
Èèyàn kan nìyẹn o. Different stories.
One thing ni pé you Can't keep up with lies.
The same thing.
You will make mistake. One thing is that if you lie this morning, when they come back to you 2 p.m., you'll be thinking that what did I say in the morning? Then you make mistake. Liars Made a lot of errors. I just don't know why Tufiaka did what she did. Thank you.
Let's continue. So she answered and said, he died in the house, full stop. That day, I wasn't really sure, but when he was injected, injected by who? By the nurse. On the 12th September, my husband and I were having a discussion after the injury at the show. We were in the room. Then the question I said, we are coming to that. When we are coming to that, that's what the lawyer said. We at when he died now. You know, she has jumped and she has moved on to trying to, you know, moved on past where he died. So they're trying to put her in the distance. Where at when he died now. When the nurse gave injection, he was feeling off comfortable and he asked his brother to get him water. When he did, but which he did, but he started feeling somehow. Can you put a name to that brother? Aloba Adura. He asked his brother to get him water, and I was at the scene with the nurse and the DJ. What is the name of the DJ? Bami. Bami who? We call him Bami. Will it be Ajishebiri? Ajishebiri? Yes. Thank you. Ẹ kú oríire ní o. Bí ayọ̀ la ó gbọ́ o. Bí mo ṣe máa ṣe nìyẹn. You know, let me go back to the CTC of Wunmi. You know, the fact that under oath she established that Mohbad died in the house. Now, the question is that after this testimony, how come the magistrate did not establish the full motive of the inquest? Now, let me read. Hold on. Now, about an inquest. An inquest is a fact-finding exercise into the circumstances surrounding a death. It is not technical stuff, full stop, but the purpose of an inquest is to find out now who the deceased person was. The inquest was able to find out that the deceased person was Aloba Oladimeji Promise Ileri. When and where the person confused country, a confused state, a confused government, a very confused government. I'm coming, I'm getting some notification.
Just trying. I'm trying to gather my thought. Now, let's go on. Yes. Thank you. You were at the scene with the nurse. Do you know the name of the nurse? Funmi Ogedengbe or something. I don't know her name. That was the first time I was meeting her when the whole thing happened. He said we should pour He said we should pour water on him, which his brother did. And he said he should put him inside AC. So we rushed him from his room to my son's room. How come son's room has AC and Mohbad is not having AC?